Ìbà o ìbà, ìbà o ìbà, ìbà o ìbà. Mo ṣèbà Olódùmarè, Olódùmarè o, ọba alápá ńlá, ọba tó solé ayé ró, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun o. Ọba tí máa ń ràn yàn ṣẹ́ tí sì í dúró tonítọ̀hún tí tún ń fàyà tì í. Olódùmarè o, ọba tó ga fíofío tí ọ̀la fi wé. Olódùmarè o, ẹ̀kẹrin nínú náà lérú, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kejì nínú kìnìún. Olódùmarè o, arúgbó ọjọ́, àdàgbà mọ́tẹ̀pá, àdàgbà mọ́ lo gíláàsì. Ah, bàbá mi létí ọ̀fẹ́. Ọba tó pàtẹ́tẹ́ iṣẹ́ mọ̀ tí ọ̀já bọ́, ó fìdí ayé sọlẹ̀ sórí omi kà kò lè yí. Olódùmarè o, ọ̀tá sẹ́mọ̀ lọ ṣalalu bí ẹni taṣọ ní o, ọwá tẹ́lẹ̀ bí ẹni tẹ́ní. Ah, ìbàrẹ̀ Olódùmarè lẹ́ẹ̀kan sí i. Ẹ dákun, ẹ ń bá ní òṣù Olódùmarè. Ẹ bẹ́ mi àdìtú ọ̀rọ̀ sọ pé onítọ̀hún ti pàdánù ọpọlọ ni o. Ọ ti fọpọlọ gbálẹ̀, kọ́ńtàtì ẹ̀ tiẹ̀ ẹ ti yẹ̀ àbí kó ṣalárò. Olódùmarè ń bẹ o, ń bẹ bíi tàtijọ́, kò yí padà. Ìbàrẹ̀ Olódùmarè lẹ́ẹ̀kan sí i. Tó mo ṣe bẹ ẹ̀yin tó Olódùmarè ọba gbélé ayé lé lọ́wọ́ o. Ẹ̀yin bàbá, ẹ̀yin yèyé, ìbà yín o. Ẹ jẹ́ bá mi ó ṣe o. Nítorí pé Olódùmarè dá wa tán, ó sì fi àwọn kan ṣo lórí wa pé ẹ máa darí àwọn èèyàn yín. Kò sí nǹkan tẹ́ ẹ rí nílé ayé yìí àbí nǹkan abẹ̀mí tí ò lólórí tí ò ládarí tiẹ̀. Àwa tá a jẹ́ iṣẹ́ ọwọ́ Olódùmarè gan aládarí o. Ìdínú tó jẹ́ pé àmọ́ sọ pé ibi tá a bá ti pè lórí, ẹnìkan ò gbọ́dọ̀ fibẹ̀ tẹ́lẹ̀. Ah, ńlá fi ń pọ́n àwọn lọ́balọ́ba wa lé. Orí ìkànnì tá a ṣì wà yìí, a máa fi gbé àwọn ọba ilẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí lárugẹ ni. Bàbá rọ́ba tó ṣe dáadáa, àwa yìí ó sọ o. Bàbá sì tún rọ́ba ilẹ̀ Yorùbá tó jẹ́ pókù díẹ̀ káàtó, a sọ. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin àgbàlagbà, ńlẹ̀ sọ pé bọ́jú bá ń ṣe pin, a máa yọ, a máa fi hàn ni. Bẹ́ẹ̀ ni. Tó ẹ̀yin ọba aládé o, gbogbo ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ládéládé, ẹ̀yin lóyè lóyè, mọ́júbà yín o. Mo ṣe kábíyèsí o, kábíyèsí o, àfiyèsí. Ẹ̀yin adé apẹ́ lórí, bàtà sì pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ a sì jẹjẹjẹ lọ́wọ́ adọ́kínní. Mọ́ kí gbogbo yín pátápátá lẹ́yìn ládéládé, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin tẹ̀ ń bẹ lórí àpèrè. Mo máa ń sọ, bàbá láwọn kan máa lè, bàbá sì tún láwọn kan kì í sọ máa lè, kò sọ máa lè kankan bì kan. Béèyàn bá jọ máa lè lọ́dọ̀ bàbá ẹnìkan, bọ́ bá dọ́dọ̀ bàbá tiẹ̀ yọjọ́ mọ́ ọkọ. Kò sẹ́ni tó wà nílé ayé yìí tí ò síbi tó ti ṣẹ̀ wá, kò sọ máa lè ń bì kankan. Ẹ̀yin a kí gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lórí àpèrè. Ẹ dákun o, bó o lẹ ṣe débẹ̀ o. Ẹ dákun, sọ́nà tó yẹ kẹ́ ẹ gbà débẹ̀ lẹ gbà débẹ̀. Àmọ́ nǹkan kan lórí àpèrè ilẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí wípé oríṣiríṣi ìlú ló ń bẹ nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí. Gbogbo ìlú ló sì ní ìtọ̀sẹ̀ tiwọn. Ṣé ẹ sì mọ̀ pé wọ́n ní ìtọ̀sẹ̀ ńlọ́lọ́yọ̀ọ́? Gbogbo ìlú ló ní nǹkan ìṣẹ̀dálẹ̀ tiwọn pátápátá káfàṣà táwọn baba ńlá baba wọn ti dá sílẹ̀, tó jẹ́ pé wọ́n ní bí wọ́n ṣe máa tó, bí wọ́n ó sì ṣe máa tọ́ leléyìí, tó sì jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ ṣe máa tọ́ nítorí àwọn onílẹ̀ wọn kí wọ́n má bàa bínú sí wọn. Ṣe mọ̀ pé ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀ ni, ẹnìkan ò lólé ayé gbó. Nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí, abalajọ tí wọ́n fi níbi tí wọ́n bá pè lórí ẹnìkan ò gbọ́dọ̀ fibẹ̀ tẹ́lẹ̀. Àwọn kábíyèsí wa, àwọn lọ́balọ́ba wa, àwọn lóyè lóyè wa, àwọn gangan la darí wa o. Àwọn tó Lódùmarè ọba fi síbẹ̀ nù tó ní ẹ máa darí àwọn èèyàn yín. Mo máa ń sọ̀rọ̀ kan, màá sọ pé o oníjogbo ní ìsìnlú o, ìlú kan èso oníjogbo. Ẹni tá a bá ti pè lóníjogbo, àwọn ọba nù, àwọn ọba aládé tó jẹ́ pé wọ́n ń fi tinú kan ṣe, wọ́n ń finú kan ṣe.
Báwọn èèyàn wọn. Ẹ̀yin ọba aládé tẹ̀ ń finú kan ṣe, tẹ̀ ṣe ń finú kan báwọn èèyàn yín lò tó nílẹ̀ Yorùbá káàárọ̀ àjíbí o lórí ìkànnì yìí, ọ̀rọ̀ lọ́ba lọ́ba ńlá fi máa gbé o. Ẹ̀yin ẹ sì ti mọ èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ọ níbi mo ti bẹ̀rẹ̀, ibi mo ti bẹ̀rẹ̀ náà ni wọ́n sì ti máa tó lọ lẹ́sẹẹsẹ. N ò ní fò síbòmíì, n ó parí agbègbè Ànàgó Yewa pátápátá kí n tó kù ń bẹ̀. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin mo sọ fún yín láwọn agbègbè ibìkan, mo ní ẹyẹ mi lọ, ẹ wá rò pé ẹyẹ mi ti kú ni. Ẹyẹ tèmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè kú o. Ọlọ bàrà ni o, ọlọ rèérè yẹ. Ẹ̀yin ẹyẹ mi ti wá gún ìyẹ́ tuntun, ìyẹ́ tó ṣe é fò dáadáa. Wọ́n ti gún ìyẹ́ fún mi. Ẹ̀yin bólódùmarè ọba ṣe gún fún mi, bẹ́ẹ̀ náà ló tún gbé àwọn àgbà kan lé mi lọ́wọ́ tí wọ́n tún gún ìyẹ́ fún mi. Mo ṣèbá yín o, ẹ jẹ́ bá mi ó ṣe o. Tó mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ò fi mí lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bólódùmarè bá fi mí lẹ̀ ni, wọ́n ó ti fàdìtú ọ̀rọ̀ Olódùmarè, wọ́n ó ti fi pìtàn. Nítorí pé àwọn tá a gbọ́kànlé gan ò jẹ́ ní agbá o. A sì dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó jẹ́ ká tún padà ráwọn ìdí òótọ́ ọ̀rọ̀ kan. Èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè mo sì ti dé báyìí. Mo sọ fún yín, mo mọ́ dé ni mo dé ká, mo dé bí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀. Ìpókíà, Ànàgó, Yewa, Àwórì ni wọ́n ti bẹ̀rẹ̀. Mo sì ti bẹ̀rẹ̀ ètò náà nù ní lórí àwọn lọ́balọ́ba wa. A máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò fáwọn ọba lọ́ba aládé lóríṣiríṣi ní gbogbo agbègbè Ìpókíà local government. Àwa ò sì yan ẹnìkan ní pọ̀sì, kọ́dà àwọn ìtì rẹ̀ nìkan tá à ní dọ́dọ̀ ẹ̀. Kò síkú tí ó pàgbà tá à ní bá polórí ẹ̀ ń bẹ̀. Bá a bá sọ̀rọ̀ sẹ́yìn bàbá wa, ẹ má jẹ́ ń tàn yín. Àtàn làgbàlagbà. Bẹ́ẹ̀ ni àgbà ní sì rárá gbà. Bẹ́ẹ̀mi Àdìtú Olódùmarè bá sọ tí ọ̀yẹ́ ń sọ, ẹ sì ti mọ̀ pé kò sí bọ́mọdé ó ṣe jẹ̀kọ́ tí ò ní ra lọ́wọ́ nígbà tí ìṣesí bí ń lọ fi jẹ́. Kò sì sí bẹ́yìn ó ṣe mórí dání torí ò ní rónítọ̀hún lọ́wọ́, kódà kó ṣàgbàlagbà. Ẹ̀yin àgbà ní rárá gbà, ẹgbà náà ni. Bẹ́ẹ̀ ni àwa fẹ́ kí ìlú ó tùbà kó tùṣẹ́, kí ìlú ó rójú, kí ìlú ó ráyè náà ni. Ó ní ọ̀nà tọ́mọ máa ń gbà bá bàbá ẹ̀ wí. Ńlẹ̀mí Àdìtú ọ̀rọ̀ Olódùmarè o. Bẹ́ẹ̀ bá fọwọ́ ọ̀tún bá mi wí, ẹ dákun ẹ fi tòsì fà mí mọ́ra o. N ò sọ pé kò sáyé, ayé ń bẹ èèyàn wà o. Káyé ọmọ dà ńlá gbónú ni. Ayé ọ̀ní dà yín lágbónú táyà tọmọ tẹbí tará tilétilé láṣẹ Èdùmàrè. Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀yá ẹ gbàpò tí yín, ẹ wá nǹkan fìdílé, mo ti dénú ni. Tó, ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ẹ jẹ́ n tí a bẹ̀rẹ̀ láti Ìpókíà gangan, ìlú tá à ń pè ní Ìpókíà. Ẹ dákun nífàárà, ẹ̀yin ọmọ Ìpókíà, kí lẹ̀ ń ṣe lórí Ìpókíà? Ṣé ẹ mọ̀ pé tò táwa ń ṣe yìí yàtọ̀ sí ètò tá a ti ń ṣe látẹ̀yìnbọ̀? Ó yàtọ̀ gédéǹgbé ni o, ẹ má jẹ́ ń tàn yín. Ètò tá a sì ń ṣe yìí lórí ìkànnì tá a wà yìí, a gbọ́dọ̀ búyàn, a gbọ́dọ̀ àìbúyàn ńlẹ̀ Yorùbá, àìbú àwọn aṣáájú wa. Òótọ́ ẹ̀yin àgbà máa ń ní wọ́n ń lè bú àgbà. Bàbá ríbì kan tá a ti kọsẹ̀, ẹ foríjìn wá ni. Ẹ̀yin ẹja máa bá ìyọ́nú yín pàdé ní ẹ̀yin àgbààgbà. Ẹ̀yin lórí ètò táwa wà yìí lórí ìkànnì yìí, a sọ̀rọ̀ sẹ́nikẹ́ni o. Ṣùgbọ́n a máa mú òmó òkun ọ̀rọ̀, a máa mú jáde. Àwọn tó jẹ́ pé ń da ìlú rú, àwọn tó jẹ́ pé ń ba, àwọn tó jẹ́ pé ń ṣẹlẹ̀ láàrin ìlú, àwọn ọ̀nà tó jẹ́ pé a lè gbà tí ìlú lè fi padà rójú tó lè ráàyè, tí nǹkan mèremère, nǹkan dáadáa tó fi lè wọlé sáàrin ìlú àbí sáàrin àbà, òun là ń ṣe lórí ọ̀rọ̀ tí a sì mọ fọ̀rọ̀ wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn kábíyèsí, àwọn lọ́balọ́ba, ládéládé, lóyè lóyè. Ìlú tá a bá sì ti fẹ́ ṣètò, á dákọ wọn gédéǹgbé ni, a sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn. Mo kí yín o nílùú Ìpókíà City, ẹ kú bélédùwà ti pé ó rí. Èyí tá à ń yànnà náà lásìkò yìí gangan nínú ètò yìí, ó ní pé àwọn nǹkan wo gangan ń ló yẹ kó wà láàrin ìlú tí ò sí nílùú, Tó jẹ́ pé wọ́n ń fa ìlà yìí lo, ń fa gbọ́n mi sí omi òtó, ń fa wàhálà sínú ìlú, kò jẹ́ kí ìlú ó rójú, kò jẹ́ kí ìlú ó ráyè, kò jẹ́ kí ìlú ó tùbà, kò jẹ́ kí ìlú ó tùṣẹ. Ṣe mọ̀ pé látijọ́ láyé àwọn baba ńlá baba wa, bí nǹkan burúkú kan bá ń ṣẹlẹ̀ láàrin ìlú, wọn ó po nífá ni pé ó yá wá dífá dífálà, kí ní ń ṣẹlẹ̀ níjẹta? Ọ̀pẹ wó owó lùyàn kan lánàá, igi náà tún wó pààyàn kan lónìí ńkọ́ o, ẹyin lágbájá tún ṣálámọrin ládàá, ó sì gba bẹ̀rẹ̀ ọ̀run alákejì. Kí ní ń ṣẹlẹ̀? Nígbà wọ́n bá gbé fàjànlẹ̀ gbọ̀n, ẹ̀wájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn lósì, àárín ọpọ́n ìta ọ̀run ni. Má fi rẹpẹ́ bí, má sì fi bí péré. Bọ́ bá ṣe rí ọ ní kó làám mẹ́, nítorí pé làám mẹ́ báyìí ni bàtà ké lójúfẹ̀, wọ́n tún gbé kinní ọ̀hún yóò di wọn jà. Ifá sì ní àtọ́nà gidi ni ó, ìmọ̀ ráyé rọrùn ni. Ifá ó sì yànnàná ẹ̀ fún wọn. Kábíyèsí ó béèrè pé kí ni ohun ẹbọ, kí lóhun ètùtù? Ẹ̀yin Ifá ó sì sọ fún wọn. Bóyá tí wọn ó ṣe ni pé kábíyèsí o, òòṣà kan ń bẹ láàrin ìlú tó yẹ kẹ́ ẹ lọ rèé bọ. Ẹ ti bọ òòṣà yìí ó ti pẹ́, látàyé àwọn baba ńlá baba yín ni wọ́n ti bọ́ gbẹ̀yìn. Òòṣà kan ń bẹ tí ń bínú láàrin ìlú, kábíyèsí, ntẹ́fun tẹ́fun rèé tí ọ̀fìn ní bínú mọ́. Kábíyèsí, òòṣà kan ní kẹgbẹ́ òun lodò, òun fẹ́ rèé wẹ̀. Kábíyèsí, odò tí ń bẹ ní ààlà bàbá lágbájá mọ́ ààlà bàbá tàmẹ̀dò, odò ọ̀hún ní ń bínú, ó lóun ti tó gba ẹ̀tọ́ òun. Oríṣiríṣi nǹkan ni wọ́n lè là sílẹ̀, wọ́n ó sì ṣe ní tó yẹ kí wọ́n ó ṣe. Ìlú ó sì padà wá rójú, yóò ráyè, yóò tùbà, yóò tùṣẹ bí wọ́n ti ṣe láti jọ́nu. Àmọ́ ní ìsìn, a ti kó àṣà wa dànù, a ti kó ṣe wa dànù nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tó jẹ́ kí ìlú ọmọ dàrú nù o, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ládéládé ní ìsìn nílẹ̀ Yorùbá. Ṣe mọ̀ pé nígbà kan bá a ti sọ látijọ́, àwọn afọbajẹ ni wọ́n ó jókòó, wọ́n sì fọbajẹ, wọ́n yan ọba, wọ́n ṣèpẹ̀bí, wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe, ọba ó sì gun orí àpèrè. Wọ́n sì máa ń fi ọba léèyàn kiri ńgbà náà ni, kì í ṣèèyàn ni máa ń lé ọba kiri. Àmọ́ ní ìsinyìí táyé ti dayé ọ̀làjú, àwọn ìjọba wọ́n ti gbà mọ́ wa lọ́wọ́, kò sì sí nǹkan tá a sì lè ṣe sí i. Ṣùgbọ́n dínú táwa fi ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation ó sì dúró láìpẹ́ láì jìnnà láṣẹ Èdùmàrè. Àmọ́ lásìkò tá a wà ní lọ́lọ́ yìí, ẹ dákun o, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú, àwọn nǹkan tó yẹ kí wọ́n máa ṣe gẹ́gẹ́ bí ètùtù tí wọn ò ṣe o, ìní ń dà lúrú, ẹ má jẹ́ tàn yín. Òun là wá ń ṣètò lé lórí báyìí. Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tí èjì àṣà, ẹni tó Olódùmarè ọba pè tó sì fẹ̀yìntì, tó Olódùmarè ọba dúró sẹ́yìn ẹ̀ bíi ké gbágbágbá. Ó ẹni tí ò lè sọ̀rọ̀ sọ, ẹni tó jẹ́ wípé ẹ̀yin ló dúró Olódùmarè lèmi o, ẹ̀ ń bá sì ní kémi ó kú, onítọ̀hún ọba wọn kú bájá ṣe kú tó ń tògóró. Ẹni bá ní kí n wọlẹ̀, yóò sì bá wọn wọlẹ̀ bágùntàn ṣe wọlẹ̀ tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. Láṣẹ Èdùmàrè, ìdààmú wàhálà ò ní ṣẹlẹ̀ sí mi o, kò ní ṣẹlẹ̀ sẹ́yìn náà láṣẹ Èdùmàrè. Àwọn nǹkan wo ló yẹ kí wọ́n máa fún lépo, kí wọ́n máa fún lẹ́jẹ̀ẹ́ tí wọn ò fún? Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lórí ọ̀rọ̀ Ìpókíà rárá. Ẹ̀yin, mo sì ń padà bọ̀ ńbẹ̀ tó kí n wá sí apá báyìí. Mo wá dé ìlú tá ń pè lágọ̀ọ́ Ṣàṣà. Àgọ́ Ṣàṣà o, gbogbo ẹ̀yin ọmọ Àgọ́ Ṣàṣà o, wàhálà àti ìdààmú ò ní ṣẹlẹ̀ lágọ̀ọ́ Ṣàṣà mọ́ o. Ọwọ́ ara wa náà la sì fi fà á. Àmọ́ ẹ má jẹ́ ń tàn yín, lágọ̀ọ́ Ṣàṣà náà tí ò sí àwọn nǹkan kan tó jẹ́ pé ẹ̀yìn wọn ó yẹ kí wọ́n máa bọ, tí ò sí àwọn nǹkan kan tó jẹ́ wípé ó yẹ kí ó wà láàrin ìlú tí ò sí láàrin ìlú. Mo tiẹ̀ fẹ́ ṣàwọn iṣẹ́ ìwádìí kan. Ẹ dákun gbogbo ẹ̀yin ọmọ Àgọ́ Ṣàṣà o, ẹ̀yin mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Èmi àdìtú Olódùmarè yín náà ni, ọmọ yín lèmi o. Ẹ̀yin ẹ dákun gbogbo yín, púpọ̀ yín lẹ ní WhatsApp mi lọ́wọ́. Mo fẹ́ gba àwọn nǹkan kan tó jẹ́ pé ó yẹ kó máa ṣe nílùú Àgọ́ Ṣàṣà Torí Olódùmarè ọba ti fi hàn èmi Àdìtú Olódùmarè tẹ́lẹ̀. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé ó yẹ kí wọ́n máa ṣe. Bóyá ọdún ni o, bóyá òòṣà kan ni, bóyá àwọn egúngún kan ni, bóyá àwọn nǹkan kan ni. Mò ń gbọ́ fìrìfìrì àwọn nǹkan kan, ṣùgbọ́n wọ́n padà ṣètò lẹ́yìn eléyìí lórí ẹ̀. Ẹ dákun, mo fẹ́ kí ẹ message mi. Ẹ̀yin, mo mọ̀ pé àwọn nǹkan kan ń bẹ láti ìgbà tí ọ̀rọ̀ ìjà ọba ti ṣẹlẹ̀ ńgbà náà tí wọ́n sì ti yanjú ẹ̀. Ẹ̀yin, mo fẹ́ mọ àwọn nǹkan kan tó jẹ́ pé ó yẹ kí wọ́n máa ṣe tí wọn ò máa ṣe. Torí pé nínú ìlú kan, kí mọ́ tí ìlú tí wọn ò bá tí fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, wọn ò ní fò síbẹ̀, wọn ò bá fàwọn ìlú kan ṣàpẹẹrẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín bẹ̀. Ó láwọn nǹkan tí wọ́n máa ń ṣe lásìkò tó yẹ kí wọ́n ó ṣe. Ìlú ó sì rójú, ìlú ọ̀hún ọ̀bá ṣèlú kékeré, ìlú ó sì máa tùbà, yóò sì máa tùṣẹ. Àwọn nǹkan wo ló yẹ kí wọ́n ó ṣe? Èmi Àdìtú Olódùmarè. Ẹ̀yin, ẹyẹ méjì tí ń jàṣà, mo ti dénú ni. Mo fẹ́ máa gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan síta fáyé gbọ́. Mo fẹ́ tàn yẹ́bẹ́yẹ́bẹ́, n ò tán lọ àná Àbújá o. Ẹ̀yin bàbá wà lẹ́kọ̀ọ́, Àbújá náà ńlá wà. Ẹ̀yin kò bá wà níbi tá a wà, Àbújá náà ni. Wọ́n tán ní gbogbo ilẹ̀ adúláwọ̀. Gbogbo àwọn lọ́balọ́ba pátápátá tí ń bẹ nílẹ̀ adúláwọ̀, lọ́pọ̀lọpọ̀ wọn, gbogbo wọn ni wọ́n ní contact wa lọ́wọ́ tó jẹ́ pé bàbá ṣíà ẹ̀dọ́dọ̀ wọn, àwọn community tí ń bẹ ní gbogbo àwọn agbègbè adúláwọ̀ gangan, láwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n jẹ́ orílẹ̀-èdè míì nílẹ̀ adúláwọ̀ tó jẹ́ pé community Yorùbá ń bẹ ń bẹ, gbogbo wọn ni wọ́n mọ bó ṣe ń lọ o. Àti ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá káfàṣà, home and abroad, abroad pátápátá dé gbogbo ẹ̀ ni wọ́n mọ bó ṣe ń lọ. Àgọ́ Ṣàṣà, ẹ dákun o, ṣé gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ máa ṣe lẹ̀ ń ṣe? Mo sọ fún yín nínú ètò tí mo ṣe gbẹ̀yìn, mo ní mo ti dé sí yín lọ́rùn nù. Ọ̀nà tí mo gbà dé lásìkò yìí nù. Ẹ̀yin, ẹ ń bá wá ń kùn sínú, tí ń kùn hùn hùn hùn. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ hùn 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 náà ni inú ẹlẹ́dẹ̀ náà ni ó ń gbé. Onítọ̀hún ó kùn pani láṣẹ Èdùmàrè. Ẹ wò mí dáadáa kẹ́ ẹ tún mi wò. Ẹ wò mí dáadáa, Olódùmarè ọba tó gbéṣẹ́ rán mi ò lè padà lẹ́yìn mi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹ dákun o, Àgọ́ Ṣàṣà o. Àwọn nǹkan wo ló yẹ kẹ́ ẹ máa ṣe tẹ́ ẹ máa ṣe? Èmi béèrè ni. Mo mọ̀ pé bí n bá ti parí ètò yìí, n ó gba ọ̀pọ̀lọpọ̀ ìpè, n ó sì gba messages bí mo ṣe gbà nù gbogbo information tó ń kálukú bá fẹ́ fún mi. Ṣé ẹ gbàgbé pé gbà tí mo bẹ̀rẹ̀ ètò Àgọ́ Ṣàṣà nígbà náà lọ́hùn-ún, nígbà tí wọ́n sunlé, tí wọ́n sun mọ́tò, tí wọ́n sun gbogbo nǹkan oríṣiríṣi, ẹ̀yin tó sì la pé ká gbẹ̀mí èèyàn náà lọ nígbà náà lọ́hùn. Ṣé ẹ mọ̀ pé gbogbo information tí mo gbà ni mo fi síta pátápátá? Ẹ má jẹ́ ń tàn yín, gbogbo ohun tí n bá gbà lásìkò yìí náà ni wọ́n ń fi síta. Èmi èé ṣètò kí n dákọ ẹnikẹ́ni pé n bá ṣe ó kù mí ó kú Olódùmarè ọba. Àmọ́ gbogbo information tí n bá gbà, wọ́n ó sì ṣèwádìí ẹ̀ fínífíní, wọ́n ó rí pé òótọ́ ni. Kò sóko kankan tó fi èmi Àdìtú Olódùmarè lẹ́nu láti dá o. Kò sì ṣàwòrán ẹni tí wọn ò lè gbé síta. Ẹ̀yin, ẹ̀yin, ẹ máa ṣe, bọ́bá kò ní yóò tún kọ̀ lánàá ni. Iná tá a bá dáde yẹgún ẹyẹ mí náà láṣì fi sun. Ẹ má jẹ́ ń tàn yín o. Ẹ wò mí dáadáa kẹ́ ẹ tún mi wò. Èèyàn kan ló rán mi iṣẹ́ o. Olódùmarè ọba ló rán èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè níṣẹ́ tí mo sì gbọ́dọ̀ jẹ́, torí pé àmọ̀gbà tó Olódùmarè ọba lè sọ pé ọmọ ọ̀yá ṣíwọ́ iṣẹ́ o máa bọ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin ará Àgọ́ Ṣàṣà, àwọn nǹkan wo ló yẹ kẹ́ ẹ máa ṣe tẹ́ ẹ ṣe? Mo ń padà bọ̀ nínú ètò tó ń bọ̀. Mo fẹ́ gbọ́ látẹnu àwọn èèyàn ni. Láìpẹ́ láì jìnnà náà ni. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ibẹ̀ ni wọ́n ti ṣẹnu dédé síbí náà. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ gbàpò tí yẹn lọ rè máa ṣe ń tẹ́ ń ṣe. Ẹ jẹ́ ọ̀dàlẹ̀ látẹ̀délẹ̀ lérí. Ẹ ṣé o,